Good afternoon, good evening. It depends on the time you're watching this video. If you're watching my video for the first time, just click the subscribe button and don't forget to like and share. Thank you. All I want to show you this morning is just for you to see the reason why we are saying we must be very vigilant. We must be very vigilant. I'm going to show you a video right now, just for you to see the reason why we must be very vigilant. Hadn't been the guys who caught the trailer bringing them into Ondo State are not vigilant, something else might happen. So let me show you the video and see.
Ẹ ìdíjókòó lẹ́gbẹ̀ẹ́ mọ́tò ọkọ̀ mọ́tò ìbalẹ̀. Ẹ àwọn níbo fi ajá mọ́ọ̀bù wọn gan kó wọn pa kò dàbí òkè ní mọ́tò ẹni lọ, àwọn ìjókòó lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ ọkọ̀ wọn balẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bẹ̀.
Sorry,
DPO, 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 dress, make you dey do their thoroughly searching. Wọ́n correct ìjà ẹ bọ̀bọ̀, you are talking. Ẹ lè má gírí gbà, ẹ lè má gírí gbà lọ́wọ́ wọn.
Tó ṣe alákọ̀ọ́bọ̀dọ̀ fọ́nà wọ́ máa ṣẹ́ẹ̀ṣì fẹ́ tẹ́ bẹ́ẹ̀ lọ sẹ́nu.
That is it. Trailer náà èyí o, this is the trailer at the civic center ní Àmọ̀tẹ́kùn office. Ibẹ̀ ni ẹ ti gbé dẹ́n tí sáàṣì wọn. Ẹ mọ̀ mi máa iná ẹ̀ gan. Ó yẹ dáhùn báyìí kí ẹgbẹ́ àtọ̀tọ̀ àtòsí mọ̀ ọ́. Tó yẹ mẹ́wàá fi àti pọ̀ náà. Ẹ monitor both side. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ ju ẹrù sílẹ̀, wọ́n á máa mọ̀ pé.
Ẹ mọ́kọ́jọ́lẹ̀ nǹkan tí mo rí ni pé ṣé àwọn pípọ̀ wọn wọ́n ti tú wọn pa.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn máa kó wọn dé pápá, tó bá máa kó wọn dé, tó máa kó wọn lé wọn lọ́wọ́ ni.
Ẹ sálẹ̀ ẹrù ti wà lókè lọ́hùn.
Nǹkan tí mo sọ nìyẹn, èmi sọ.
Wọ́n bí táwa wọn lè bá kankan nínú mọ́tò yìí.
Ẹ bẹ bẹ̀tẹ̀ ọlọ́run ọlọ́ẹ̀dá bọ́lọ̀
Iṣẹ́ mọ́là gbogbo ilé tí DPO Fagbon sọ na yẹyẹ tì.
Ẹ̀rẹ̀ àbòkí náà.
Ẹ o bí I will detain you, you dey do this, you do that, mú kí lóko wa signal ti wá sọ́dọ̀ wọn.
Tó tọ́ ni ẹ.
Wọ́n ti lẹ́rọ àlùbọ́sà kan ní ìrọ̀lẹ́ yìí tá a ti rí wọn tó sọ pé mọ́tò pupa ìjọba kò dúró àlọ́ búlọ̀kù ẹ̀ ní ọ̀kà sílẹ̀ tí kò gbàgbọ́ o. Ibẹ̀ làwọn kọ́kọ́ gẹ̀ẹ́sì.
Ẹ sà ṣàkàtà lálẹ́ kò wọ́n ní sábà rà nìyẹn.
Àlùbọ́sà wọn kàn fi ṣe kí ni wọ́n jọ ń bọ̀ ni.
This is civic center. Ló tójú ti yí àpẹẹrẹ mìíràn yóò lẹ́yìn. Bẹ́ẹ̀ ni o,